Ṣé Adamu wa ni ẹ̀yìn ní kọ̀ nǹkan kan lẹ̀ nípa mi, àmọ́ yín sọ ìtàn bí mo ti wáyé, ó ti bá wọn èyí táwọn èèyàn lè mọ̀, àmọ́ yìí ní sọ ọ̀tàn kan tí ó yìn mí. Òun wá rí tarjumatul mu'allif.
Alif. La uridu an aktuba an nafsi ma ya'rifuhu an-nas.
Tí Adamu ní kọ̀ nǹkan kan táwọn èèyàn ti máa ń pa mi tẹ́lẹ̀, tí báwọn èèyàn máa gbà tí mo wáyé, wọ́n sì máa gba mọ́ dáyé, àwọn èèyàn máa tàn mí, àwọn tí ń máa tàn mí ń bẹ láyé wọn èkú. Tí Adamu ní sọ̀tàn ara ẹ̀yìn ní sọ nǹkan kan nípa mi.
Bal taraktu lahum majalan.
Tí Adamu ní àmọ́ mo fi àyè lẹ̀ fún àwọn èèyàn.
Liyaktubu madhan.
Ẹni tí ó bá yìn mí kọ́kọ́ lẹ̀ tí ń bá kú tán, ẹni tí ó bá kọ ọ̀rọ̀ mi lẹ̀ tí ó yìn mí kọ́kọ́.
Aw dhamman.
Ẹni tí ó bá kọ tíra tí ó bu mi kọ́kọ́, mo fàyè lẹ̀ fún kálukú farabalẹ̀. Tó bá yẹ kí mi bá fi tíra bú àwọn aṣáájú, ẹni tí bá ń bọ̀ wá kó bú mi. Tó bá yẹ kí mi bá fi tíra yin àwọn aṣáájú, ẹni tí bá ń bọ̀ kó yìn mí. Àmọ́ tí n fi tíra bú aṣáájú, bẹ́ẹ̀ yẹn bá kọ tíra tó bú mi, mo fi lẹ̀ tèmi àtọ́lọ́run á pàdé. Tí Adamu lọ sọ yẹn.
Taraktu lahum majalan liyaktubu madhan.
Ẹnìkan ò ní kọ tíra kó fi tíra bú Sheikh Adamu kó ń tọ̀ wọn rojú rí Ọlọ́run láti kìyàmá. Gbogbo tíra tí Sheikh Adamu ṣe, wọ́n fi yin àwọn àfáà tó tóbi ni, wọ́n fi gbọ́lá àwọn tóbi ni. Kẹ́nìkan wá dé kọ́ wá kọ tíra kan, kọ́ wá ní tíra tó ń kọ yìí òun ó fi bú Sheikh Adamu, ó ń tọ̀ wọn gbọ́dọ̀ sí káì, kò gbọ́dọ̀ sí, aa kò gbọ́dọ̀ sí. Sheikh Adamu ni mo fi lẹ̀, ẹni tí ó bá yìn mí kó yìn mí, ẹni tí ó bá bú mi kó bú mi, ntọ́ bá wù yẹn sọ tí n bá kú tán.
Aw sidqan.
Òdodo lẹ́ sọ ni.
Aw ghayrahu.
Àbẹ́ sọ àbẹ́ parọ́ mọ́ mi.
Walhamdulillahi ala dhalika.
Sheikh Adamu ni mo dúpẹ́, gbogbo ntẹ́ ẹ bá ṣe lẹ́yìn mi tí n bá lọ, mo dúpẹ́.
Walfadil. Walfadil.
Ẹni ọlọ́lá jù.
Man tu'addu saqatatu.
Ẹni ọba lọ tán táwọn èèyàn ń bú ni, òun lọ́lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run. Ẹni ọba lọ tán táwọn èèyàn ń bú, wọn fẹnu kàn náà.
Wa innama uridu an aktuba ma la ya'rifu.
Àmọ́ ṣé Adamu ni mo fẹ́ kọ nǹkan táwọn èèyàn ò ní mọ̀ nípa mi, kí n má wà lọ tán kó má máa da ìtàn mi rú, ìtàn bí mo ti wáyé àti bí mo ti jáde àti bí tí n ti ń bọ̀ wá, kó má dàrú tí n bá lọ tán, ẹ jẹ́ n fọwọ́ ara mi kọ́ kalẹ̀ torí àwọn tí ń bọ̀ wá kó lè mọ̀ tẹ̀mí Ádámà.
Litamami ma'rifa.
Farabalẹ̀. Òun ní sọ yìí pé kò sí ẹni ó ní ìtàn tẹ́rùtúmọ̀ àyàtú rẹ̀ tọ́fọwọ́ ara rẹ̀ kọ́ngbà tí ń bẹ láyé nu gbogbo àfa. Ṣé Adamu nìkan iná ló ní tẹ́rùtúmọ̀ yẹn. Ọ gbọ́.
Hayyakumullah.
Àwọn nìkan ni wọ́n ní nínú tí wọ́n wá ní àti bá ti kọ́ òun, ọ wá sàǹfààní fún àwa tá à ń jọ ọmọ kí wọn lónìí, torí bí bàbá ti bẹ́ẹ̀ wọ́n dàtàn lù. Ọ̀yá.
Litamami al-ma'rifa.
Kí wọ́n lè mà.
Wal-wuduh.
Kó lè bá kílíà sún kálukú pé bí mo ti rí ni.
Fa inni.
Kọ́sìm tá a bá ti pèlè tán á close ẹ̀.
Okay, sir.
Eléyìí tí ń bọ̀ wá, ọ̀rọ̀ tí ń bá bọ́ ń jò ní a fi síbi halkọ Tuesday pẹ̀lú òkú Ọlọ́run.
Okay, sir.
Nbí asọ́dún munasabat Islamiyya, ẹ̀jẹ̀ a padà síbẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run.
Okay, sir.
Torí pé àwọn tí Sheikh Adamu tún fi gba àwọn àfa ilẹ̀ Yorùbá lẹ̀ lọ́dọ̀ àwọn Alárúbáwá ní kọ́nfúrẹ́sì gbogbo alamul Islam al-mu'tamaru Rabitatul alamul Islami tí Sheikh Adamu kọ, tí wọ́n fi gba gbogbo àwọn àfa Nàìjíríà àtàwọn pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, tí wọ́n fi gbà wọn lẹ̀ òun ibẹ̀ yàn.
Hayyakumullah.
Iṣẹ́ Sheikh Adamu tá fàyè wọn sínú iṣẹ́ oníṣẹ́ ni Sheikh Adamu wá sí láyé, wọ́n fàyè wọn sisi oníṣẹ́ ni. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń ṣe tiwọn nísìnyí, àsìkò tọ́lọ́ ẹ̀ṣẹ̀ wa ń bá wọn ṣiṣẹ́ tiwọn lẹ́nu kan àdé lọ́wọ́ nígbà náà ọba sí ọ̀hún jẹ, ẹni ọba wíbẹ̀ kò ní pàdé àánú Ọlọ́run.
Amina ya Allah.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Òun rè.
Amina ya Allah.
Iṣẹ́ oníṣẹ́ ni wọ́n ṣe.
Allahumma amin.
Wọ́n sọ yìí nísìn, wọ́n ní nísìn kankan pa mi, mo fi tèmi lẹ̀ fáwọn tí bá ń bọ̀ lẹ́yìn, wọ́n bá kọ́ńtọ́ dá ń pa mi, ẹni tí wọ́n bá kọ́ńtọ́ dá kọ́kọ́, ẹni tí wọ́n bá kọ́ńtọ́ dá kọ́kọ́, àmì mi ti kọ́ tàwọn tó ṣáájú dá. Ẹlòmí ọ̀rá rẹ̀ láyé àyíkó tó dá kìyàmà.
Subhanallah. Kó jàmbá Sheikh Adamu.
Nsọ àbá.
Fa inni.
Sheikh Adamu ní èmi tí ń kọ́ nǹkan lẹ̀ yìí.
Adam.
Èmi náà ń pè ní Adam.
Bin Abdul Baqi.
Ọmọ Abdul Baki.
Bin Abdullahi al-Baqi bin Habibillah.
Ọmọ Abdullahi Baki, Abdul Baki ni bàbá mi, Habibulahi ló bí Abdul Baki.
Bin Abdullah.
Abdullahi ló bí Habibullah.
Akhbarani walidi.
Bàbá mi sọ fún mi.
Anna jaddi.
Wípé bàbá bàbá mi ti ń jẹ́ Tí ń jẹ́ Habibullah.
Habibullah. Nazala ila Ìlọrin.
Òun ló wá sí Ìlọrin, Habibullah ló wá Ìlọrin.
Min Ọ̀yọ́lé.
Láti Ọ̀yọ́lé.
Bisuhbati Àtìbà.
Ní ẹbí Àtìbà.
Li'annahu min hasiyati Aláàfin.
Lọ́yọ̀ọ́ Inú ilé Aláàfin, inú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin, inú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ Aláàfin, amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin, inú ẹ̀ ní bàbá tó bí wọn táwọn pè ní Habibullah, ibẹ̀ ni wọ́n ti ṣe wa.
Mimman
Ọmọ Ọ̀yọ́ ni Sheikh Adam, àkíkí nípìlẹ̀ ní nasab Yorùbá ni wọn. Náà.
Mimman yusammawna ashab as-saraj.
Àwọn tí wọ́n ń pè ní asahabu zaraj.
Nazala jaddi awalan fi dari imami.
Bàbá tó bí àwọn sọ̀kalẹ̀ nígbà àwọn dé lọrin, bàbá tó bí bàbá àwọn tá à ń pè ní Habibullah, òun ló wá lọrin.
Nazala awalan fi dari imami.
Ìdí Àpẹ.
Ìdí Àpẹ́.
Ìdí Àpẹ ni wọ́n kọ́kọ́ sọ sí fọ́ọ̀sì náà kọ́kọ́ dé lọrin. Ìdí Àpẹ lọ́kọ́ gbà wọn lálejò.
Thumma tahawwala ila.
Tọ́ kí ló fà á? Torí pé Ìdí Àpẹ yẹn Ọ̀yọ́ ni wọ́n. Ọ̀yọ́ pa Ọ̀yọ́ wọ́yọ́ bá sí ọmọ bá wọ̀bì kan ibi táwọn aràn rẹ̀ wà ní ọ̀kọ̀kọ́ lọ, òun ló fà á tó fi kọ́kọ́ lọ Ìdí Àpẹ. Ní Ìdí Àpẹ, ìtàn Ìdí Àpẹ kọ̀kọ̀, ìtàn Ìdí Àpẹ ò gbọ́dọ̀ já pẹ̀lú Sheikh Adam. Ọgbọ́ òun ló fà á tí sẹ́wọ̀n Nàìjíríà fífẹ́ bàbá Ọlọ́run bá wa sàlékún àlàáfíà wọn, kó sàlékún orí wọn. Àfà wọn bá ti kọ̀rọ̀ Sheikh Adam sí Nàìjíríà ọ̀gbádùn mà tó dáwọn àyè pé fámi ẹbí àwọn nù ni.
Nazala awalan fi dari imami.
Àwọn tani sàrò níbẹ̀ alábùnú náà.
Nazala awalan fi dari imami Ìdíàpẹ́.
Wọ́n sọ̀kalẹ̀ sílé ìmáàmù Díàpẹ́.
Thumma tahawala ila Ọmọdá.
Wọ́n ẹsẹ̀ wá kó mbẹ́ náà, wọ́n á fún wọn láyè, wọ́n á fún wọn láyè lọ́mọdá.
Thumma ma'al qa'id Ọlọ́mọdá.
Pẹ̀lú ọlọ́mọdá àgbà náà, òun ló wá fún wọn láyè mbẹ́ ni wọ́n fi ń pè bẹ̀ nílé ará Ọ̀yọ́. Wọ́n á ń jẹ́ agbógun mọ́tì náà.
Wàbánà masjida Ọmọdá.
Àwọn náà wá kọ́ masalasi ọmọdá. Bàbá wa Habibullah tó jẹ́ bàbá Sheikh Adam, àwọn náà fi masalasi ọmọdá, àwọn náà kọ́, àwọn náà fi lélẹ̀.
Fakana awwala imamin fi.
Wọn àwọn làkọ́kọ́ ìmáàmù ní masalasi ọmọdá wọn tí bàbá wa ìmáàmù ọmọdá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí.
Wadhalika hawali 1870.
Ní 1870 ní eléyìí ṣẹlẹ̀. Ní 1870 ní bàbá tó bí bàbá Sheikh Adam tánpẹ́ ní Habibullah ni wọ́n dé lọ́rin, ni wọ́n sì fi masalasi lélẹ̀ lọ́mọdá wọn, wọ́n ti kọ́kọ́ jẹ ìmáàmù la kọ́kọ́ ìmáàmù ọmọdá.
Wakana jaddi
Bàbá àwọn tá a wí,
yu'allimu subyana al-Qur'an.
Àwọn wa kó àwọn ọmọ kékèké kéwú ní wọ́n pé àtọlẹ̀dọ́lẹ̀ àfáà ní Sheikh Adama, wìrásà ìlmíyà ní Sheikh Adama jẹ. Àmọ́ bí wọ́n ti tọrọ wọn, Ọlọ́run nìkan lọ́ba tọ́mà, torí wọ́n tọrọ Sheikh Adamu ni báwọn náà ṣe tọrọ bàbá Lágége tó níyì. Irú Sheikh Adamu yìí sọ ọmọ pé mo kàn sun ọmọ kọ kẹ́ pé mo kàn kẹ́ pé ọkàn wù mí kí n sun ọmọ ìyàwó mi jáse kan sí jábí mọ̀ kan sí èyí nǹkan kì í ṣerú ẹ̀. Ọmọ tí wọ́n palẹ̀ máa kún tó sun rẹ̀ tí wọ́n wọ kálúwà pẹ̀lú táwọn ń fẹ́ rè ilẹ̀ lárúbá wọn ti tọrọ ẹ̀, irú tí wọ́n fẹ́ ń sin ní Asia. Òun ní sí Adamu fi fẹ́ràn Asia rí náà fi fẹ́ràn Masari ní Egypt, torí pé bẹ́ẹ̀ wọ́n ti tọrọ wọn. Irú ẹ̀ làwọn ẹni Ọlọ́run máa tọrọ bẹ́ẹ̀, wọ́n máa bẹ Ọlọ́run pé irú ọmọ táwọn fẹ́ rè. Wọ́n bá rà àfa kan láàfa ńlá ńlá kan nílùú kan, wọ́n á ní wọ́n Ọlọ́run bùnmi rú ẹ̀. Wọ́n náà wọ́n bá tọrọ máa tọrọ ọmọ gidi lọ́dọ̀ Ọlọ́run náà.
Kana jaddi yu'allimu subyana al-Qur'an al-karim.
Bàbá wọn kọ́ máa ń kéwú.
Wa alayhi takharraja kibaru ahli an-nahiya.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ọmọ dání láwọn àwọn àfa ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn kéwú lọ́dọ̀ bàbá tó bàbá Sheikh Adam.
Qabla taqaddumihi fi sinni.
Kó tó di pé ọjọ́ eré wọn wá bọ́ sí ipò àgbà lọ́jọ́ eré.
Walamma kabura fil umri.
Ẹgbà wọn wá dàgbà nú ọjọ́ eré wọn.
Ja'ala al-imam Kuranga na'iban lahu.
Wọn wá fi ìmáàmù Kuranga fọ́ ọmọdá, ìmáàmù ọmọdá, òun náà wá fi ṣe náà ìbí àbí pé ìwọ máa kí ara mi yìí ti dàgbà, ìyẹn lè ṣe wàhálà mọ́, ìyẹn máa tò lẹ́yìn.
Li'annahu huwa aidan muhajirun min Ìsẹ́yìn.
Torí Ìsẹ́yìn làwọn ti wá sí Ìlọrin yà yìí.
Wa akhbarani walidi.
Bàbá àwọn sọ fún àwọn.
Annahu sammani Adam.
Wọ́n ní bàbá wa pé bàbá mi làwọn sọ mí ní Adam, wọ́n ní Adam táwọn sọ mí ń.
Tabarrukan bi jaddihi.
Wọ́n làwọn fi wá àlùbáríkà pẹ̀lú bàbá ìyá àwọn méjì.
Ummihi.
Bàbá tó bí ìyá, bàbá tó bí màmá tó bàbá Abdulbaki, bàbá tó wá bí wọn.
Min ummi Halima bintu Alfa.
Ìyá wa Halima ọmọ Alfa Adam.
Alanamu.
Alfa Adam Alanamu, Alfa Adam Alanamu ló bí ìyá tó bí bàbá Abdulbaki tó bí Sheikh Adam. Bàbá wa ní àwọn wá sọ àwọn sọ ní Adama torí bàbá àyà mi tí ń jẹ́ Adam tó sì jẹ́ àfa àtọ́ lámì láyé, mujabu dáwà ni. Wọ́n bá sọ fọlọ́n pé báyìí Ọlọ́run ní bẹ́ẹ̀ ni, ó sì jẹ́ àfa ńláńlá. Òun ni mo wá torí ẹ̀ wà lùbáríkà àwọn kí mo sọ̀rọ̀ náà ní Adam. Ẹ wo bí gbogbo kí ni mo ṣe papọ̀ náà.
Alladhi ishtahara bis-salah wat-taqwa fi.
Èyí tó já sí wípé gbogbo ayé lọ́mọ bàbá àfa Adamu Alánàmú wípé ẹni rí ni, ẹni Ọlọ́run ni, olùbẹ̀rù Ọlọ́run ni, onímọ̀ ni, ẹlẹ́sìn ni, oníwìláyà ni.
Walladhi qara alayhi Sheikh Sarumi al-Qur'an.
Àfa Alánàmú ni òun là àfa Sàrùmí ka ló kéwú lọ́dọ̀ rẹ̀.
Wa mabadi al-ilmi qabla intiqalihi ila al-Busayri.
Kó tó di pé àfa Sàrùmí tún lọ àfa Àbúsàrí ilé olóyin.
Wa kadhalika qara Sheikh Musa Atẹ́rẹ́ bi rabwati Lele.
Àfa Musa Atẹ́rẹ́, àwọn náà kéwú lọ́dọ̀.
Wa ghayruhum.
Àtàwọn tọ́jọ́ bẹ́ẹ̀.
Wa akhbarani.
Wọ́n wá fún àwọn ní ìró bàbá àwọn.
Anna Aba Bakri.
Pé bàbá Abubakiri.
Karara.
Bàbá Abubakiri Karara tọ̀ ọ̀ya nso.
Sumiya ibnahu Adam tabarrukan bi hadha sheikh.
Wọ́n tún wọ́n sọ àwọn ní Zamabnahu Adam. Àwọn náà tún sọ mọ́ àwọn ní Adam bẹ́ẹ̀.
Tabarrukan bi hadha.
Táwọn náà fi wá lùbáríkà pẹ̀lú àfa Alánàmú.